Come and see, I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Jehovah Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run gbẹ́kẹ̀lé wa, ògo ni forúkọ mímọ́ yín.
Hallelujah.
Torí pé ẹ ṣeun tí àánú yín dúró títí láéláé.
Yes.
Wo iṣẹ́ tí ẹ ṣe kù tí ẹ fi lé àwọn ọmọ lọ́wọ́ lé abẹ́ orí ọ̀fẹ́. Àwọn inú rẹ̀ lọ láti súre fún àwọn ọmọ rẹ̀. Ọlọ́run bí léwu mi ọmọ ojú kò ṣọ̀fà tí ọ̀tá ń tabalẹ̀ láti gbé ní ṣubú. Òkè orúkọ mímọ́ yín ní wákàtí yìí, súre fún àwọn ọmọ rẹ̀.
Àmín Jésù.
Omi. Mo fẹ́ gbàdúrà. Jehovah Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run àkọ́dá, Ọlọ́run àṣẹ̀dá, Ọlọ́run ìran yìí, Ọlọ́run ìran tí ń bọ̀. Ẹ̀yin lẹ pàṣẹ ìmọ́lẹ̀, ìdí ìmọ́lẹ̀ sí wà tí òkùnkùn kò sì lè borí rẹ̀. Ṣé àwọn ọ̀rọ̀ ìmọ́lẹ̀ jáde lọ sínú ìgbà ọ̀nà àwọn ọmọ rẹ̀ níbikíbi tó ṣókùnkùn? Ọlọ́run tọ ìmọ́lẹ̀ rẹ̀ sí i. Agbára ṣe ìmọ́lẹ̀ tó ń gba yín rí. Ìmọ́lẹ̀ Ọlọ́run tó lọ sáájú yín. Gbogbo ọ̀nà wíwọ́ ọ̀run kò sọ ní títọ́. Èyí tí ṣe ibi tí a tì ní ilẹ̀kùn, ọ̀run kò ṣí sílẹ̀. Gbogbo ẹ̀wọ̀n Ọlọ́run ti pẹ̀lú ìmọ́lẹ̀ kó wọ inú ayé yín, kó sì máa ṣàmọ̀nà yín. Òróró ìtọ́ni ẹ̀mí wọn kò bólú yín. Àṣẹ ìmísí rẹ̀ kó máa bá yín lọ. Ẹ ti sọdún yìí, ẹ ó ṣe àmọ́dún. Àtẹ̀mí àti ẹ̀yin, àwọn jùmọ̀ jẹ́rìí sí iṣẹ́ rere Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àṣẹ tí bàbá, oore ọ̀fẹ́ tí ọmọ, tí ẹ̀mí mímọ́ kó tọ̀ mọ́lẹ̀ sí ipa ọ̀nà wa. Ó ṣe rere sílẹ̀ Ọlọ́run. Èyí ṣe.
Orí íńtánẹ́ẹ̀tì right now. Mo mẹ́ try àti cover ni.
Ẹ kú ọdún o, àṣẹ ìṣàmọ́dún o, ẹ ṣé o, yes sir.
Ayọ̀míjọ́ èrè owó rè ẹ̀kú ọdún.
Ìtẹríba, ìjọ mímọ́, ìtẹríba, ìjọ mímọ́, ẹ ṣòdodo, ẹ̀yin ìjọ mímọ́, ojú mi wò sẹ́yìn òkè ọ̀run.
Kò lè dúró níwájú mi, Ọlọ́run o. Olólóló. Ẹ tóbi, ẹ tóbi, ẹ tóbi.
Ó yẹ ṣe káàṣì báyìí, káàṣì yẹn. Ṣé ká ṣe transfer ni? Ẹ jẹ́ kó ṣe transfer kó gbé káàṣì wá. Ó yẹ ṣe sí POS. Ẹ ṣe sí POS. Ó yẹ ṣí omi yẹn, ẹ ṣe kọ́ ẹ ṣí omi yẹn. Ó yẹ ṣí omi yẹn. Àṣẹ ọ̀rọ̀ fẹ́ wọnú ẹ̀. Hallelujah, ẹ̀yin màmá wa. Ṣé ká máa bá ṣẹ́ lọ? Àwọn wa ní ká máa bá ṣẹ́ lọ. Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ tá a bá gbàṣẹ lọ́wọ́ wọn kò dáa. Àwọn láìsí àwọn kò sí ìlú, kò lẹ̀ sí ayé. Àwọn ló máa ń yé dùn. Tí yóò bá da, àwọn ni tó bá tún da, ẹ̀wọ̀n mi kan ṣe fáì. Ìyàwó mi ni o. Àtẹ̀yìn màmá màmá tẹ̀ dúró sí wa. Ọlọ́run ní fi yín sílẹ̀. Ẹ pẹ́ fún wa. Ọ̀rẹ́ ìgbà ọdún àjọ máa ṣe ni nínú ayọ̀ àtàlàáfíà. Ẹ ní rógun stroke. Ẹ ní rógun hypertension. Ẹ wọ́n ní rógun BP. Cancer kò ní wọlé tọ̀ yín. Kò ní wọlé tọ̀ àwọn ọmọ yín. Ẹ ní máa lọ sáré wọn. Nínú ògùn àṣẹ. Wọ́n máa kọ́lé fún yín. Wọ́n máa ra ilẹ̀ fún yín.
Superior Evangelist. Ah, gbogbo Ìkòròdú tẹ́lẹ̀. Ọ̀gá tí wọ́n ní. Ọ̀gá nínú ọ̀gá. Mo ṣiṣẹ́ ládùúgbò wọn gbà kan. Ètò yẹn láàrin oṣù 3. Ah, ìrìnàjò yẹn. Ẹ̀yìn lánàá ní olówó. Olówó fowó.
Fún wa ní ìfẹ́.
Lábàbọ̀ ló pèsè. Èyí là ń lóde.
Ìfẹ́ lọ́jọ́
18, 19,000 ló máa fún wa báyìí. Èló ni? 96.
Ìfẹ́
Wọ́n ti yọ owó jáde wọ́n lè sà. God bless you, sir. I love you, sir. Ọ̀yà tí màmá ẹ̀ rà. Ẹ má yọ eléyìí sí yìí o. Ẹ má yọ charges ẹ̀ sí yìí o. Ẹ gbé àwọn máa ṣe síra wọn ni. Àwọn màmá rẹ̀ ló ní ká máa ṣe síra wọn.
Ọba mímọ́ Ísírẹ́lì.
Kábíyèsí sà.
Olùbùkún ni Olúwa. Ọba mímọ́ Ísírẹ́lì.
Ẹ ti bèrè fún ọjọ́ yìí. Jehovah Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run gbẹ́kẹ̀lé wa, ògo ni forúkọ mímọ́ yín.
Hallelujah.
Torí pé ẹ ṣeun tí àánú yín dúró títí láéláé.
Yes.
Wo iṣẹ́ tí ẹ ṣe kù tí ẹ fi lé àwọn ọmọ lọ́wọ́ lé abẹ́ orí ọ̀fẹ́. À ń wọ inú rẹ̀ lọ láti súre fún àwọn ọmọ rẹ̀. Ọlọ́run bí léwu mi ọmọ ojú kò ṣọ̀fọ̀ àti ọ̀tá ń tabalẹ̀ láti gbé ní ṣubú. Òkè orúkọ mímọ́ yín ní wákàtí yìí, súre fún àwọn ọmọ rẹ̀.
Àmín Jésù.
Omi ní poró iná, ẹ̀jẹ̀ Jésù ní poró àìsàn. Bí ẹ ti ń gbé omi lọ níbikíbi tí ẹ gbé wọ̀, ìtura àti àlàáfíà, ìwòsàn àti ìṣẹ́gun, ààbò tí ó péye, ànító àti àníṣẹ́kù, ẹ̀mí mímọ́ yóò fi dé yín ní adé.
Àmín Jésù.
Ara tù yín.
Àmín.
Omi àti ẹ̀jẹ̀ ara yín yóò gba ìtura, yóò gba ìwòsàn, yóò gba ìdáǹdè.
Àmín. Àmín. Àmín.
Bẹ́ẹ̀ lẹ̀mí àwọn wòlíì wí. Jésù Olúwa wa.
Ah.
Àṣẹ ti bàbá, tí ọmọ, tí ẹ̀mí mọ́, kí ó bà lé yín.
Mímọ́. Mímọ́. Kábíyèsí.
Èyí tí ẹ gbà bí àkàrà kó má ṣe dòkúta.
Àmín.
Èyí tí ẹ gbà bí ẹja kó má ṣe di ejò.
Àmín Jésù.
Èyí tí ẹ gbà bí èyí ṣe aha, adùn lónìí kó má ṣe di ìkorò fún yín.
Àmín.
Ògo ni fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Mo díẹ̀ nínú rẹ̀. Tí mo díẹ̀ nínú rẹ̀.
Omi làbùwẹ̀, omi làbùmú.
Bóyá tí mo díẹ̀ nínú rẹ̀. Tí a bá gbàgbọ́, hallelujah méjì. Hallelujah, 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 hallelujah. Ìmọ́lẹ̀. Ẹni.
Check one two.
Ìmọ́lẹ̀, mo fẹ́ ènìyàn méje nínú ìjọ yìí kó dìde. Ọkùnrin mẹ́fà, èmi Ó kọ èèyàn mẹ́ta péré, ó kọ èèyàn méjì. Ó kọ ènìyàn méjì, ₦5,000. Ènìyàn méjì. Owó tèmi ni mo sọ yẹn o. Méje péré ni, èèyàn mẹ́fà péré ni mo fẹ́. ₦5,000. Mo pẹ́ lẹ́yìn, ó bá mọ́ mi lọ́wọ́, kò ní mọ́ ẹ lọ́wọ́. Mo fẹ́ gbowó kí n tó gbàdúrà. Àdúrà yẹn bá lè gbà. Yes. Bá Ọlọ́run sọ̀rọ̀ lórí èyí ṣe. Àwọn ìyàwó àwọn mẹ́ta ló ṣe wọ́n bí yìí o. Ọkùnrin èèyàn mẹ́rin. Mi ò kí fi ṣeré. Mo fẹ́ sọ kí ni mo fún yín. Inú ìjọ yìí ni wọ́n ti bí mi. Mo sì mọ ìtumọ̀ kí ènìyàn kó wá sí orísun ẹ̀. Láti máa ṣe kí ni? Láti máa rí nínú strength ẹ̀ nínú ẹ̀mí, strength ẹ̀ nínú agbára, nínú ẹ̀mí ìṣòro ọ̀fẹ́. Tó ìrora tí mo bá rí mi mo kí ẹ kú oríire. Oore ọ̀fẹ́ náà kò ní jábọ́ lọ́wọ́ yín. Ó kú orí èèyàn mẹ́ta.
Ire wọlé wá. Mo ṣílẹ̀kùnlẹ̀. Ire wọlé wá. Mo ṣílẹ̀kùnlẹ̀. Ire wọlé wá. Ire, ire,
Oyin sáyé mi o.
Kó máa dùn lọ. Oyin sí, oyin sí, oyin sí, oyin sí,
Oyin yẹn mẹ́rin ni. Mẹ́ta. Oyin mẹ́ta lóyin yẹn. Mo fẹ́ ṣe iṣẹ́ mẹ́ta méje tó wà ní.
Tíjáyé lọ́rùn. Bá mi fi kérosí sátùpà mi. Epo sátùpà mi.
Oyin yẹn
Bẹ́ẹ̀ni mo kọrin, mo tọ́ka sí Kálífárì, ibi ẹ̀jẹ̀ náà, ìdánwò nínú èmi sókè.
Ó pẹ́ yọkan. Oh my God. Ó pẹ́ yọkan.
Gbogbo ìyàtọ̀ mo lè rí.
Táwọn fẹ́ gbé ẹyọkan yẹn.
Àwọn fẹ́mi ṣe lọ́wọ́.
Ìmọ̀lẹ̀ yẹn kú ẹ̀yìn iṣẹ́ ẹ̀kọ́ mẹ́ta. Wọ́n ní ìmọ̀lẹ̀ ti pé. Yes, oyin yẹn kú ẹyọkan. Oyin yẹn kú ẹyọkan. Olùṣọ́, oyin ẹyọkan tó kù yẹn, ẹ̀rí tẹ̀lé fún mi. Yes. Madam, ẹ ti bá ìjọba ẹ. Ti bá ìjọba ẹ. Amen. Olùṣọ́. Ó yá fi ìgbàgbọ́ dìrọ̀ mọ́ ohun tó gbé dání.
Gbogbo ìrìn àjò mi.
Bí bàbá mi gbẹ́kẹ̀lé Olúwa ṣe kọ́ wa nìyẹn.
Bẹ́ẹ̀ni mo kọrin, olùṣọ́ ìfún wa lówó.
Á bèrè kìkì ọ̀rọ̀ kan.
Ibi ẹ̀jẹ̀ náà, ìdánwò dédé. Olùṣọ́ ṣe ọ̀pá dé. Ẹjọ́ ẹ bá fi sápò mi. Èèmọ̀ kọ́ tọ́ mi lọ. Olùṣọ́ ìfún àwọn Gbèsè lówó mi. Ìmọ̀ kọ́ Ìmọ̀ ilẹ̀ mi.
Dídùn dídùn lábálẹ̀ olóyin. Kí ìkorò má ṣe wọnú ayé rẹ mọ́.
Olùṣọ́ ti náwó.
Láti àkókò yìí lọ. Wálé díẹ̀, wálé díẹ̀, wálé díẹ̀, akọrin. Mo fẹ́ sọ̀rọ̀ ìdìdì náà jáde sórí oyin yẹn.
Olùṣọ́ ti náwó fáwọn mi.
Gbé dání kò gbé gẹ́gẹ́ bí mo ṣe gbé.
Mọ́ mi.
Bí oyin bá lọ, tó bá fẹnu kọ ìkorò, ní ìlọrọ kí ìlọrọ tó bá dé, nígbà tó bá máa padà sínú apá rẹ̀, adùn ló máa mú wá. Ayé rẹ̀ tún mọ̀ korò mọ́. Yes. Jésù Olúwa wa.
Ó tún ní
Kí n tó lọ síbẹ̀ yẹn, ẹ jẹ́ kí n sáré parí iṣẹ́ tí ìmọ̀lẹ̀ yẹn.
Ibi tí ògo súnmọ́ mi níbí. Nínú iṣẹ́ rẹ̀ làwa ó yọ. Àbẹ́kùnrin súnmọ́ mi níbí.
Ẹgbẹ́ ìmọ̀lẹ̀ jáde, ẹwọlẹ̀, ẹjẹ́ gbàdúrà.
Iṣẹ́ rẹ̀ làwa ó yọ. Ọkùnrin súnmọ́ mi. Nínú iṣẹ́ rẹ̀ làwa ó yọ. Ibi tí ògo bá
Mo fẹ́ gbàdúrà. Jehovah Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run àkọ́dá, Ọlọ́run àṣẹ̀dá, Ọlọ́run ìran yìí, Ọlọ́run ìran tí ń bọ̀. Ẹ̀yin lẹ pàṣẹ ìmọ́lẹ̀, ìdí ìmọ́lẹ̀ sí wà tí òkùnkùn kò sì lè borí rẹ̀. Ṣé mo rán ìmọ́lẹ̀ jáde lọ sínú ìgbà ọ̀nà àwọn ọmọ rẹ níbikíbi tó ṣókùnkùn, Ọlọ́run.
Ògo ẹwà Ọlọ́run ti pẹ̀lú ìmọ́lẹ̀ kó wọ inú ayé yín, kó sì máa ṣàmọ̀nà yín. Òróró ìtọ́ni, ẹ̀mí wọn kò bòlù yín. Àṣẹ ìmísí rẹ̀ kó máa bá yín lọ. Ẹ ti sọdún yìí, ẹ ó ṣe àmọ́dún. Àtẹ̀mí àti ẹ̀yin, àwọn jùmọ̀ jẹ́rìí sí iṣẹ́ rere. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àṣẹ ti bàbá, oore ọ̀fẹ́ ti ọmọ, ti ẹ̀mí mímọ́, kó tọ̀ mọ́lẹ̀ sí ipa ọ̀nà wa. Ó ṣe rere sílẹ̀ Ọlọ́run. Èyí ṣe ìmọ́lẹ̀ Ọlọ́run. Èdìdì agbára ìgbàanì tí ó bá wọn wòlíì ṣáájú ṣiṣẹ́. Èyí tó fi àmì àti iṣẹ́ ìyanu hàn, kó fi àmì hàn nínú ayé wa. Kó fi iṣẹ́ ìyanu rẹ̀ hàn pẹ̀lú. Kí ẹ lọ jẹ àjẹyó, kí ẹ jẹ àjẹṣẹ́kù, kí ayé yín kó máa dùn nígbà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Méje. Hallelujah, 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 hallelujah.
Oríṣi èso méjì ló wà nù ẹ̀. Ẹ sì pàtó. Ẹ bá mi rọ́ọ̀lì, ẹ bá mi tó sọ.
Ìyàwó yé.
Bàbá yẹn tó sọ yẹn.
Ìyàwó yẹn.
Àṣẹ látòkè. Ẹ kúlẹ̀.
Bọ́lájí ọmọ Johnson. Ní agbára Ọlọ́run ká. Ẹ wá fún wa lówó búlọ́ọ̀kì o. Ẹ náwó fún wa o. Ní àwọn áńgẹ́lì kọ. Ìjọ ló pawó, akọrin ò tí pawó. Ẹnu wa lówó. Owó la fi gba iṣẹ́ o. Lágbára Ọlọ́run ọba.
Láti ṣe rẹ̀. Kábíyèsí sá, bàbá máa gbogbo Jèhófà, Jésù Kristi, Michael ẹ̀mí mímọ́, bàbá àti Ọlọ́run wa. Ọlọ́run ti máa gbọ́ àdúrà, gbogbo àdúrà yín, ẹ ó jẹ́ ní gíga. Lórúkọ Jésù, ọdọọdún ni ọsàn máa ń wà, ọdọọdún ẹ máa wà nínú ọlá àti àlàáfíà, nínú ìbùkún. Nínú àwọn tó máa ní ọlá àti ọrọ̀ nínú ìjọ mímọ́, Ọlọ́run kà yín mẹ́tẹ̀ẹ̀ta mọ́ wọn. Nínú ìjọ mímọ́, lórúkọ Jésù, ẹ máa pàṣẹ owó, ẹ máa pàṣẹ ọlá, ẹ wá di member pastor in council, ẹ di BOT ní àṣẹ ti Kristi. Olúwa kó gbàdúrà fún yín. Jésù Olúwa wa, oore ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́. Nígbà tí ẹ rántí ọjọ́ ìkórè òní, ẹ rántí ẹ̀sìn rere. Láàrin 21 days, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe fún yín. Kí owó kó wọlé wá, kẹ́ gba áńsà ńlá. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Méje. Hallelujah, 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 Gbogbo ìjọ kó dìde, ẹ fẹ́ gbàdúrà báyìí ká tó lọ sí ohun ìgbà Jehovah. Ọwọ́ ìsíwájú Jésù Kristi, Michael mímọ́, bàbá wa àti Ọlọ́run wa, Ọlọ́run wa lágbára, ọba tí ń gbọ́ àdúrà lónìí, àgbẹ̀ọ̀gá gbọ̀gbẹ́ wa. Gbogbo ohun tá a ṣe yìí, Olúwa, jẹ́ kó já sí ìbùkún fún gbogbo ọmọ ọjọ́ yìí, jẹ́ kó já sí ògo, kó já sí ọlá.
Mo wá dúpẹ́ oore àtòjì. Mo wá dúpẹ́ oore ìgbà gbogbo.
Mo like fídíò yẹn. Yes, fídíò.
Ayọ̀ ìdílé yóò lòkú lórúkọ Jésù. Orúkọ bàbá wa Gbẹ́kẹ̀lé Olúwa lórúkọ Jésù yóò máa tàn títí láéláé. A máa gbé bàṣí àkànfọ́ yín sí i gẹ́gẹ́ bí olóore àti ẹni tó mọ̀ọ́re. Gẹ́gẹ́ bí àwọn ọmọ ọkọ tó ṣẹ̀yìn bàbá rẹ̀, tó ṣẹ̀yìn ìyáàfin Mother Celestial Ọláyẹmí, kí Ọlọ́run ṣe ọ̀nà wọn rere.
Ọmọ tó ṣẹ̀yìn bàbá
Ẹ bá fi ọmọ yẹn wá náà.
Ọláyẹmí olómi o, Ọláyẹmí olómi.
Thank you, sir. Ìjọba kan ní sí.
Ọláyẹmí
Ẹ̀yin náà ló kọ́ nínú ìwé ọwọ́ mi.
Ọláyẹmí olómi.
Hallelujah. Látọ̀dọ̀ ìyá wa, bóyá ẹ bá fi 5,000 síbẹ̀, 5,000 síbẹ̀, bàbá 5,000, ọmọ mi 2,000. Ó yà wọ́n lọ. Ẹ̀já ṣe ní pápápá. Ẹ̀já ṣe ẹ pápápá fún àná mi. Olùsà.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run olórí ọ̀fẹ́, ìdílé bàbá Gbẹ́kẹ̀lé Olúwa gbàdúrà fún ọ. Ẹ̀mí bàbá Gbẹ́kẹ̀ lórúkọ Jésù kò ní fi í sílẹ̀. Ògo tó farahàn tí kì í parẹ́ láéláé, ògo náà kò ní fi í sílẹ̀. Ní gbogbo ọjọ́ tẹ bá rẹ́ ti bàbá yìí, ìyanu ló máa ṣẹlẹ̀ láyé. Gbogbo tẹ dáwọ́ yóò yọrí sí rere. Ìwòye ọdún tó bọ̀, ẹ wà gbégbá ọpẹ́, ẹ sì jẹ́rìí sagbára Ọlọ́run Jésù Olúwa wa. Àmín, àmín. Méje. Àyà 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 àyà. Hallelujah.
Àṣẹ ìṣàmọ́lú ẹ má jáde, mo rí pé ìjọ náà tó àwọn bàbá wa ẹ má ti lọ máa bá bàbá lọ. Bàbá Gbẹ́kẹ̀lé Olúwa ti lọ sọ́dọ̀ Jésù. Ó fi àwọn kan sílẹ̀ bí àròlé. Ìjọ náà tó àwọn bàbá wa. Very Assistant Venerable Supreme Evangelist Ayọ̀ Akíngbùlùdé, ibi tí owó ti máa ṣẹlẹ̀ gẹ́gẹ́ nìyẹn. Bàbá wa Ayọ̀.
Ọlọ́run àgbáyé, gbogbo fún ọ bàbá. Ọlọ́run àgbáyé.
Lórúkọ Jésù, ìjọ mímọ́ ń gbé wa. Láì tí ì lọ gbogbo ẹ̀yin ọmọ bàbá. Ìjọ tún kan ìránṣẹ́ Ọlọ́run o. Assistant Venerable Superior Evangelist Abiodun. Bíọ́dún. Ẹjọ́ ìjó kọ̀ wọ́n níbikíbi tó bá wà ẹ̀yọ́ wọn wá.
UBT.
Ìjó kọ̀ olùṣọ́ àgùntàn ìránṣẹ́ Ọlọ́run Abíọ́dún. Bíọ́dún, ẹ̀jẹ̀ kó máa mú ìjọ ọpẹ́ wọ̀. Tó bá wà
Àlùfáà ló ń sọ̀rọ̀. Bàbá agbára mi máa pọ̀ Ọlọ́run gbẹ́kẹ̀lé.
Díẹ̀ díẹ̀. Díẹ̀ díẹ̀. Díẹ̀ díẹ̀. Díẹ̀ díẹ̀. Ẹni tá à ń pè àwọn ní Assistant Venerable Abíọ́dún Bọ́dẹ̀rìn Abọ́dẹ̀rìn Abọ́dúnrìn, ọkọ ìyáàfin Mother Celestial Rebecca, ọmọ bàbá Gbẹ́kẹ̀lólúwa. Ijó kan yìí o, ẹ máa mú ijó bọ̀.
Àlùfáà ló ń sọ̀rọ̀. Bàbá agbára mi máa pọ̀ ìwọ nìyẹn. Ọ̀rọ̀ mi lọ́wọ́ ṣé mo tún lè ṣe ṣé mi yá ṣe. Ìwọ ayé ògbó mi ẹ̀ṣẹ̀ lọ.
Ẹ máa wò díẹ̀ díẹ̀. Ẹ jọ tí wọn ò bá sí lára ẹ jẹ́ ká mọ̀. Kò sí àkókò láti fi ṣeré rárá. Kò sí àkókò láti fi ṣeré. Honorary Senior Evangelist Sọjí Abíọ́dún wọn ló ti lọ SP Superior.
Ẹ ṣàlàyé mi.
Díẹ̀ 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 díẹ̀. Ó dà wọ́n ti bọ̀. Àwọn olùṣọ́ àgùntàn Abíọ́dún Abọ́dẹ̀rìn.
Ọmọ abọ́dúnrún. Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Wípé àkókò ti tó láti fà mí sókè. Ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè. Ọmọ àmọ́dún mi. Owó bàbá àrà olúwa ọkọ̀ lẹ́bí lẹ́bí.
Wọlé sí olú ìjọ mímọ́ gbàdúrà fún gbogbo ibi tó bá ń dé ló ti máa ń gbé orúkọ rẹ̀ ga. Nítorí náà, Olúwa gbé ọmọ rẹ̀ ga, gbé ìdílé rẹ̀ ga, gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga. Bí ìrì ti ń sẹ̀, tára ń tu gbogbo ẹranko tó sì ń tu koríko pẹ̀lú, kára kó bẹ̀ sí máa tù ó, kó ṣe fi iyọ̀ ẹ̀ sẹ́nu. Bẹ́ẹ̀ ni májẹ̀mú ayọ̀ kó máa ṣẹ, ìlérí ọjọ́ pípẹ́ kó máa ṣẹ, kí ògo náà kó farahàn. Ọdún tó ń bọ̀ kó wá jẹ́rìí ságbára Ọlọ́run Jésù Olúwa wa. Àṣẹ bàbá tọmọtọlọ́rẹ̀ ẹ̀mí mímọ́ bẹ́ẹ̀ ó pàdé àdúrà náà. Ìmísí ọ̀run kó mí sí ọ, ọ̀rẹ́ àdayọ̀, ògo rẹ̀ á fọ, ìyanu á ṣẹlẹ̀, gbọ́ aláṣẹ ọ̀ Jésù.
Ìbà ọ̀ Mẹ̀sáyà ọba. Ìbà ọ̀ Mẹ̀sáyà ọba.
Lẹ́yìn ìjọ àwọn màmá wa yìí,
Ọlọ́jọ́ òní má lójú ti ọ̀.
Ọlọ́run Cathedral, wọ́n máa kó ẹsẹ̀ láti mú ìjọba papọ̀.
Ìbà ọ̀ Mẹ̀sáyà ọba.
Bí àwọn olóhùn máa múra sílẹ̀ ẹ ṣe.
Iṣẹ́ Olúwa. Bí bàbá gbẹ́kẹ̀ lé wa lọ. Èyí là ń ṣe lójoojúmọ́. Ọjọ́ màlẹ́ kò gbọ́dọ̀ rẹ̀ wá lọ́jọ́ kan láyé bí. Ìbà ọ̀ Mẹ̀sáyà ọba. Ẹni tó bá mọ̀ lùlù ó yẹ kó mọ̀ pé ẹ láyé. Lúlì! Ọmọ kíkùn lùgbé. Ayọ̀ mi. Òyìnbó ilé wa. Àbẹ́jọ́ láti gbẹgbẹrẹ pèrò. Àgbẹ̀jẹ̀ ló ló wà pẹ̀pẹ̀rẹ̀. Bàbá náà bá ti já èyí. Ìmọ̀ bàbá mi pẹ̀pẹ̀rẹ̀. Ìyá mi ọ̀rọ̀ Olúwa. Wọ́n fi jọ yẹn lọ. Mama o, na so you dey do o. Everybody loves you. God bless you. Ah, Mama o, na so you dey do o. Everybody loves you. God bless you. Ilé la fi bá.
Aláwọ̀ àlàyé.
Ọ̀tá bá nílé kò lè bàjẹ́. Okay. Ọmọ lọ́rùn, ọmọ lọ́rùn, hallelujah. Hallelujah.
Sorry. Màmá, màmá, ẹ ṣé, ẹ kú ọdún. Orí íńtánẹ́ẹ̀tì right now. Mo mẹ́ try àti cover ni.
Ẹ kú ọdún o, àṣeyí ṣàmọ́dún o, ẹ ṣé o, yes sir. Ẹ burú sir. Ẹ àyà mi jọ èrè owó rè, ẹ kú ọdún. Ẹ máa wo Celestial Half Hour Televisions lórí YouTube o, Celestial Half Hour Televisions. Gbogbo ẹ̀ lẹ bẹ́ẹ̀ ṣe sojú rètèrètè lẹ́ máa bára yín bẹ̀ lálẹ́ yìí lágbára Ọlọ́run. So láìpẹ́ láì jìnnà ẹ rí bẹ̀. Ẹ ṣe. Celestial Half Hour yẹn, half yẹn is 1/2. Celestial 1/2 Hour TV, ẹ bá ń bẹ̀. Àtókẹ́ tókẹ́, baby baby. Ẹlòmíì ti wà nú ẹ̀mí, bó ṣe bu ráìsì sẹ́nu báyìí ló wà nú ẹ̀mí, ó kò wọnú ẹ̀mí lọ straight. Ẹ kú ọdún o, àṣeyí ṣàmọ́dún o, ẹ kú àṣekù ọdún o. Mọ́mí, ẹ̀ máa gbọ́wọ́ lọ sẹ́nu, ẹ̀ máa gbọ́wọ́ lọ sẹ́nu. Yes o, nice one. Ẹ kú ọdún, ẹ kú ọdún, ẹ kú ọdún, ẹ kú ọdún o.
10,000 naira. Hallelujah. Wọ́n àwọn tí wọ́n kò kàn gbà wá ní wípé ẹni gbàgbọ́ nínú Ọlọ́run tẹ̀yìn sí. Wọ́n lómi 10,000, ó dàbí pé irújú pé ó ti pọ̀. Ó bá dẹ́kọ̀ mìíràn, wọ́n lè pé ní 1 million. Ẹ̀ lè máa lé ẹ̀ lé rírà. So wọ́n wá pé ní 10,000. Wọ́n wá ń rújú. Ó ṣe rújú yẹn, ó kù káàtó. Fi ayọ̀ gba ohun tó bá mọ̀ tó fẹ́ gbà. Fi ayọ̀ gbà kó lè gbogbo ẹ̀ kalẹ̀. Má jẹ́ kí àwọn ẹ̀mí mìíràn kan máa ní orí rẹ̀. Bó ṣe rí nìyẹn. Àti pé ká máa ná nǹkan àti ká máa rún yẹn, ó lè wọ̀ púpọ̀ púpọ̀.
Ó yẹ ṣe káàṣì báyìí, káàṣì ẹ̀ ẹ bá mi transfer ni. Ẹ jẹ́ kó ṣe transfer kó gbé káàṣì wá. Ó yẹ ṣe sí POS. Ẹ ṣe sí POS. Ó yẹ ṣí omi yẹn, ẹ ṣe kọ́ ẹ ṣí omi yẹn. Ó yẹ ṣí omi yẹn. Àṣẹ ọ̀rọ̀ fẹ́ wọnú ẹ̀. Hallelujah, ẹ̀yin màmá wa. Ṣé ká máa bá ṣẹ́ lọ? Àwọn wa ní ká máa bá ṣẹ́ lọ. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ tábà gbàṣẹ lọ́wọ́ wọn kò dáa. Àwọn láìsí àwọn kò sí ìlú, kò lẹ̀ sí ayé. Àwọn ló máa ń dùn. Tí yóò bá da, àwọn ni tó bá tún da ẹ̀wọ̀n bí mo ṣe fà ìyàwó mi ni o. Àtẹ̀yìn màmá màmá tẹ̀ dúró sí wa. Ọlọ́run ní fi í sílẹ̀. Ẹ pẹ́ fún wa. Ọ̀rẹ́ nígbà ọdún àjọ máa ṣe ni nínú ayọ̀ àtàlàáfíà. Ẹ ní rógun stroke. Ẹ ní rógun hypertension. Ẹ wọ́n ní rógun BP. Cancer kò ní wọlé tọ̀ yín. Kò ní wọlé tọ̀ àwọn ọmọ yín. Ẹ ní máa lọ sáré wọn. Nínú ògùn àṣẹ. Wọ́n máa kọ́lé fún yín. Wọ́n máa ra ilẹ̀ fún yín. Ìṣojú yín àwọn ọmọ yín máa gbé wọn lórí ṣe. Ó yá. Ẹ gba cash. Ẹ gba 20,000. 20. 20. 20,000. 10 10. Oya oya ṣe 10,000 ló máa mú wá. Ẹ mú káàṣì wá. Ìgbà náà ra 1 million. Ìbùkún wà ẹni sèyí. Àbí ẹ̀ ìgbàgbọ́ mọ́ ni. Ẹ mú káàṣì jáde. Ọ̀ya ẹ pín omi fún àwọn yẹn náà. Ẹ mú ẹkọ jáde 20,000. Ẹ fún yẹn náà 10,000. Ẹ gba orí. Omi ẹ̀ lélẹ̀. Ọ̀ya ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà sí. Ìbejì ìbejì ọmọ ológo ọmọ àlùbáríkà ọmọ tí máa mọ̀ ọmọ tó gbé first class. Arẹwà ọmọ. Ẹ má yọ chairman ọmọ ẹgbẹ́ tí ẹ wá. Ẹgbẹ́ tí ẹ wá. Ẹ wọ́n ti gbé yẹn lọ. Ẹ àtòkè ẹ àwọn òbí ẹ náà. Ọ̀dà bẹ́ẹ̀. Ẹ ẹ kò mọ Ọlọ́run ìjọ mímọ́. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ìgbà yẹn.
Torí pé ó bá àwọn sọ
Ó yá ẹgbẹ́ yẹn lọ. Ó ti sanwó. Ó yá ṣí orí ẹ̀ máa gbàdúrà sí. Ẹ̀yin àgbààgbà mẹ́ta rà. Ilẹ̀ bàbá olùṣọ́ ẹ lọ bá ẹ jẹ́ wọn abẹ́ ẹ jẹ́ àdúró ká gbàdúrà fáwọn èèyàn. Wọ́n lè mọ ẹgbẹ́ ní ọdún tó ń bọ̀. Ìbejì lọ́ máa gbé wọn lóde yìí. Gbogbo ohun tí wọ́n fẹ́ kọ́nà kó mú wọn lára dá kí ara tó tù wọ́n. Ah, bàbá wa, bàbá gbọ́ngàn rèé, venerable superior evangelist. Ah, gbogbo Ìkòròdú general, ọ̀gá tiwa ni, ọ̀gá nínú ọ̀gá, mo ṣiṣẹ́ ládùúgbò wọn gbà kan. Ìjọ yẹn láàrin oṣù 3, ah, ìranù yẹn, ibẹ̀ yẹn ẹ̀yìn ládọ́dọ̀ olówó, olówó fowó.
Fún wa ní ìfẹ́.
Ẹ máa bọ̀ lókè sà. Ilé là ń lóde. 80, 90,000 lè máa fún wa báyìí. Èló ni? 96. Ẹ wọ́n ti yọ owó jáde ẹ̀ wọlé sà. God bless you sir. Adá fún yín sà. Ọ̀yà tí màmá yẹn dà. Ẹ má yọ eléyìí sí yìí o. Ẹ má yọ chassis sí yìí o. Ẹ gbé àwọn máa ṣe síra wọn ni. Àwọn màmá mi ló ní ká máa ṣe síra wọn yá. Kábíyèsí sà.
Come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.